أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله، سبحان الله والحمد لله ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Adá ọpẹ́ tí ó pọ̀ fún Ọlọ́run, ọba tí ó ṣẹ́ wa kù lórí Islam, ọba tí ó ṣẹ́ wa kù lórí iman, ó ṣẹ́ wa kù lórí ihsan. Adá ọpẹ́ tó pọ̀ fún atọrọ lọ́dọ̀ rẹ̀ kó já ní àṣepẹ́ lórí ẹ̀sìn rere yìí, kó já sọ̀pọ̀lọpọ̀ jímọ̀ láyé, kó wá bá wa kẹ́ gbogbo àwọn ànábì Ọlọ́run tí wọ́n ti lọ, bẹ̀rẹ̀ láti rí ànábì Muhammad, kó bá wa lé wọn kún ní ìkẹ́ àtìgẹ̀ àti gbogbo àwọn ẹni rere, kí ìkẹ́ náà àtìgẹ̀ náà kó dórí gbogbo àwọn òbí wa àtàwọn àfáà wa, kó dórí gbogbo ojú re, etí re tí ń wò mí gbọ́ mi nínú ọkùnrin obìnrin. Akíra wa ní kíkí tí ó dáa jùlọ tá a máa fi kíra wa: asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Ní jimá tó kọjá, a mẹ́nulé ọ̀rọ̀ nípa àmọ̀dájú nínú ẹ̀sìn náà la fi sọ fúnra wa wípé a lè rọ́lọ́wọ́n ọba bá dáadáa, a sì lè rí bá dọ̀rẹ́, a lè rẹ́sìn rere ṣe tí ẹ̀sìn wa bá lábùjẹ ǹjẹ́kù, tó jẹ́ sí pé apá kan ọkàn là á fi ń sin lọ́wọ́n ọba, apá kejì nínú ọkàn á tọ́jú ẹ̀ wípé àyè bá a mọ̀ ẹ̀ wọ́n lè ní kọ̀sálìkì á mọ̀ mọ́ báwọn, jẹ́ kí n dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi. Àdúrà tí ń ṣe yìí, ó dàbí pé wọ́n ní bàbá ń fayá aláwù ká máa fayá àyàṣẹ̀ sí, jẹ́ ń tẹ̀sẹ̀ lébọ̀rọ̀ ara mi. Ẹsẹ̀ tán máa ń pè lẹ́sẹ̀ lílẹ̀ Yorùbá, jẹ́ ń tẹ̀sẹ̀ lébọ̀rọ̀ ara mi. Ọ̀nà kan ọ̀wọ́jà abátúnṣe kínní kan náà dí ọmọkùnrin ò tó, jẹ́ ń tún gbìyànjú sí i tó yàtọ̀ sí ọ̀nà àzíkìrì, tó yàtọ̀ sọ́nà àdúà. Agbára kan tó ń bẹ tó dàbí pé òun náà kéré nú agbára fa. Àwọn àjẹ́ náà ń try, àwọn oṣó ń try, àwọn ológun ń gbìyànjú, ká wá da gbogbo ẹ̀ papọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ lẹ́mìí wípé ọkàn wọ̀ pàdé sọ́dọ̀ Ọlọ́run tó rà trust ẹ̀, ó lè dalẹ̀ ẹ̀, Ọlọ́run lè da, Ọlọ́run lè já wa ń tàn mọ́, ó lè já wa kulẹ̀. Àì trust Ọlọ́run, àìní fíkọ̀ àtàìní yẹ̀kínu sọlọ́run ńlá ń gbéyẹ̀wò wípé sọ yẹ kí n gbèrú ọkàn bẹ́ẹ̀ lọ bọ́lọ́run. Ní bá gbèrú ọkàn bẹ́ẹ̀ lọ bọ́lọ́run, kò rẹ́sìn ṣe o, kò ráyé ṣe o. Irú ẹni bẹ́ẹ̀ ọ̀tọ̀ Ọlọ́run ni ó jẹ́. Ó lè ṣe bóun rẹ́sìn ṣe láyé, Ọlọ́run ò ní tẹ́wọ́ gbà àwọn tó bá dijọ́ àlùkìyámà. Yóò ti wá pẹ́ jù, àbámọ̀ sì ní bámọ̀, kò ní wúlò mọ́. Ẹ jẹ́ á tètè gbéra wa yẹ̀wò látàyé. Kémi gbé ọkàn mi yẹ̀wò lénìí, búwọ́ náà ti ń gbọ́rọ̀ mi lénìí, gbé ọkàn rẹ yẹ̀wò déédéé bó lọ́lọ́run occupy nínú ọkàn rẹ, fi dá percentage. Ṣíwọ́ náà lè fẹ́ gbogbo ẹnu sọ pé 100% ọkàn rẹ ọ̀dọ̀ Ọlọ́run ló wà? Máa dáhùn sínú kọ́, máa dáhùn síta. Ṣé n tó pilẹ̀ ẹbọ nínú ayé, àìlámọ̀dájú Ọlọ́run ló fà? Tá a bá gbé tàn ẹbọ yẹ̀wò pé àwọn tó kọ́kọ́ jọ́sìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, kí ló bí? Àìlámọ̀dájú Ọlọ́run ni. Torí ọmọ ènìyàn, nǹkan tí wọn bá ti fẹ̀yìn jú rí, ìgbàgbọ́ nínú rẹ̀ ìmọ̀ kéré. Àbá àmọ́ arápẹrẹ kọ́lọ́mọ púrúfù rẹ̀ pẹ̀lú àwọn àyàtọ̀ àtàwọn àmì lóríṣiríṣi sáà tí ẹ̀rí sójú yẹn náà, a sì gbọ́hùn ẹ̀, ìgbàgbọ́ wa nínú rẹ̀ ọmọ lẹ̀. Ọwọ́ afakọ́mọ ènìyàn ó ronú pé ẹjẹ́ á gbé àwọn asnam, àwọn òòṣà kan kalẹ̀ sórí ilẹ̀ ẹ̀, àmọ́ tara nǹkan tá a rí wọlé sára nǹkan tá a rí. Olúwa ti delegate agbára fáwọn kan ẹ, Olúwa tí ó ti gbé agbára ayé, ó ti gbáyé láwọn kan lọ́wọ́, àwọn láàmú bẹ̀ lọ́wọ́ ẹ̀ láfi máa ráyé ṣe. Bàbá fẹ́ rọ́lọ́run bá dọ̀rẹ́, ọ̀dọ̀ àwọn kan lágbà kọ̀, ọ̀dọ̀ rẹ̀ ò ṣe lọ direct. Gbogbo ń tá a kó sí orí nínú àtà kó sínú ọkàn nínú àwọn ìgbàgbọ́ burúkú yẹn, gbogbo ẹ̀ jẹyọ látara wípé Ọlọ́run ò dá wa lójú. Tó bá dá wa lójú ni pé a lè relate mọ́ directly, a lè pè kó dá wa lóhùn lẹ́ẹ̀kan náà, àní máa wá ìwákúwá káàkiri tí ó sọ wá dẹlẹ́bọ̀. Ẹ má gbàgbé anabi Musa alayhi salatu wa salam. Lọ́jọ́ kìíní àná, àwọn ọmọ Israẹli, nígbà tá anabi Musa tó Ọlọ́run tó wá anabi Musa kó wọn yọ lọ́wọ́ Fìràwọn náà, tó kó wọn là, Ọlọ́run prove rẹ̀ fáwọn ọmọ Israẹli pẹ̀lú àmì tó tóbi jù. Ọba kí ọba díẹ̀ kọ́ ni Fìràwọn náà ń jọ tí ń bẹ láyé òkè ṣe ọba kékeré, ọba tó tóbi jù nínú àwọn ọba tí wọ́n ti pàṣẹ ayé rí ni. Ọba tó tọ́lọ́run confirm pé inna Fìràwọn la'alim fil ard. Fìràwọn tóbi gan, Fìràwọn sọlá gan lérí ilẹ̀. Ọba tó Ọlọ́run ọba àlékè ọlá ń confirm Fìràwọn. Mélòó Fìràwọn, mélòó gbogbo ayé yìí lọ́dọ̀ Ọlọ́run? Nítorí wọn pé Fìràwọn a ọ̀sọ́lá, Ọlọ́run confirm ẹ̀ bẹ́ẹ̀. Ẹni tó wá sọlá tó bá wọn bá Nàbí Musa alayhi salatu wa salam, ọwọ́ ajẹ́ ní kékeré, ẹni kékeré lẹ́gbẹ̀ẹ́ nípasẹ̀ pé káṣáyé Ànábì Musa kéré sí lọ́dọ̀ Ọlọ́run. Ànábì Musa jù lọ, àmọ́ nípasẹ̀ káṣáyé Ànábì Musa kéré sí. Gbogbo ọmọ Ísírẹ́lì lápapọ̀ ẹrú ni wọ́n. Ọlọ́run sì wá kó wọn là látọwọ́ Ànábì Musa, ó pa Fìràwọ́nà rẹ̀. Eléyìí wọn ò tí ì tó lámì láti gbà pé Ọlọ́run ń bẹ. Ṣé eléyìí wọn ò tí ì tó lámì láti ní àmọ̀dájú nínú Olúwa?
Ó tún wá gbé gbọ̀nà yanu tó jẹ́ sí pé nígbà tí anabi Musa alayhi salatu wa salam kó wọn là, ẹ ó nígbà tí wọ́n kó tí wọ́n ń sá lọ, tí Fìràwọ́nà ń lé wọn àtàwọn ọmọ ogun rẹ̀, ó lé wọn débi tó dò wà, tí wọ́n ń sọ fún anabi Musa pé à inna lamudrakuna, Musa, wọ́n ti lé wa mú, wọ́n ti bá wa, níbo láwa gbà báyìí? Iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Anabi Musa ní ẹ farabalẹ̀, inna ma'iya rabbi sayadin, Olúwa mi ń bẹ pẹ̀lú mi, yọ tọ́ mi ń ka nbí àbágbà, yọ lànà fún mi. Ọlọ́run wá la ọ̀nà nínú odò, nínú odò ńláńlá. Ibẹ̀ lọ́lọ́run lànà sí fọmọ Ísírẹ́lì ń pè ẹgbẹ́ abẹ́kọjọ́ yẹ ẹ̀ là. Ìyún náà tí ì tó lámì láti mọ̀ pé ọba tó dájú pé ń bẹ, ọba tó yẹ kí ọmọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà lọ́ba yìí, ọba tágbára rẹ̀ ká gbogbo nǹkan lọ́ba yìí, ọba tí ń bẹ tòótọ́ tó lè sọ̀rọ̀, ọba tó lè ṣe, ọba tó lè pàṣẹ, ọba táṣẹ rẹ̀ ó múlẹ̀, táṣẹ rẹ̀ ju gbogbo agbára lọ. Tọ́lọ́n wá tẹ Fìràwọ́nà bó ṣe lọ́lá tó àtàwọn ọmọ ogun rẹ̀ tó tẹ̀ wọ́n rì sínú odò. Ṣé ẹ kírú ọmọ Ísírẹ́lì bí o tún ronú ẹ bọ́? Anabi Musa alayhi salatu wa salam, kété tó kó wọn jáde nínú odò yẹn, tọ́lọ̀ ní wajawazna bibani Israel albahara, àwa kó àwọn ọmọ Ísírẹ́lì, a kó wọn là lérí odò ní Suratul A'raf àyà 138. Fa ataw ala qawmin yakufuna ala asnamin lahum. Ìgbà tí wọ́n kété tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde, tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ráwọn àmì Ọlọ́run ọba, tọ́lọ̀ ń kó wọn là lọ́wọ́ Fìràhùn, ó tún ní kódò ó lanu, eríṣiríṣi àmì. Àsìkò yẹn ó yẹ kí mọ́nì wọn ga, kámọ̀dájú wọn ga, kó tiẹ̀ mọ́ tí ì lọlẹ̀ rárá. 40 ọdún kí wọ́n sì mọ mẹ́ntẹ́nì ìmọ̀nì yẹn lọ. Ó ṣẹ̀ṣẹ̀ kó wọn là, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rìn lọ ni wọ́n á rìn lọ, wọ́n á kan àwọn kan yakufuna ala asnamin lahum, àwọn dórí ká àwọn òòṣà kan tí àwọn táwọn ń bọ̀. Ọmọ Ísírẹ́lì bá ń sọ fún anabi Musa pé kọlu ya Musa ij'al lana ilahan, ó sì báwa náà wọ́ lọ́wọ́n ọba kan, kama lahum aliha, báwọn eléyìí náà ti lólúwa tọ́pọ̀ yìí, tí ẹ báwa wẹyọ kan àbéèrè púpọ̀ ẹ káwa náà lólúwa kankan mọ́ ẹ. Dákun, ṣé wọn àti ìmọ̀ ipá àwọn lólúwa, ọba tó kó wọn là lọ́wọ́ Fìràhùn, ọba tó pa Fìràhùn rẹ, ọba tó lànà sínú odò fún wọn, tọ́lọ̀ ní wá awrathnal qawma alladhina yustad'afuna mashariqal ardi wa magharibaha, ẹ̀yin tí wọ́n ti mú lẹ́rú lánàá tán máa ń rán níṣẹ́ líle líle, iṣẹ́ dé torutoru. Ọlọ́run wa ní àwa ní kẹ́ ẹ jogún lẹ̀, àwa sọ yín di olúwa láńlọ́ọ̀dù lérí ilẹ̀. Ọba tó dá yín nírú ọlá bẹ́ẹ̀, ṣé ẹ tí ì bìlíìfù ń pé ń bẹ náà? Dodo mírèkù tẹ́rí iná ẹ̀ tí ìgbọ́ lọ́wọ́n ọba gbọ́, ẹ tún ní kán bá yín wó ṣàkán tẹ̀tù mọ́ forí balẹ̀ fún. Anabi Musa ní innakum qawmun tajhaluna, ẹ̀yin yìí ya àgọ̀ púpọ̀. Inna haula'i mutabbarun ma hum fihi, àwọn tẹ́ fẹ́ farawé yìí àti bọ̀tán intanṣe yóò láti bọ̀tán, wa batilun ma kanu ya'malun. Kí la fẹ́ ló ń bẹ̀ ni pé bọ́lọ̀ ń ṣe fàmì hàn wọ́n tó, wọ́n tún ń sọ pé àwọn ṣàtìfẹ́ máa rí kinní kan táwọn máa sìn, àrìnà láàjára tánà fẹ́ máa rí sójú báyìí, túmọ̀ sí pé wọ́n bá rí náà wọn ò ní gbàgbọ́. Á já sí pé gbogbo ẹni tí Ọlọ́run ọba ti dá lójú, tẹ́ńdẹ́ǹsì pé yó padà dẹlẹ́bọ nínú ìgbésí ayé rẹ̀ háì gan. Ìsìláàmù tó ń ṣe, ìrun tó ń kí, tó ọba ti gbà pé ó lè bí àbùkátà rẹ̀ ládùúrú dáadáa tọ́lọ́run ti ṣe fún ọ nínú ọ̀rọ̀ rẹ̀, tó wá tí ìrámì Ọlọ́run ọba pé ń bẹ tòótọ́, tí ìwọ̀n ò tí ì sinlẹ̀ sínú ọkàn rẹ pé lẹ́yìn Ọlọ́run kò sí nǹkan kan míì mọ́, tí ó bá ti ṣẹ́jù sínú ọkàn rẹ bẹ́ẹ̀, á já sí pé tẹ́ńdẹ́ǹsì pé o lè sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run sì kùnú ọ̀rọ̀ rẹ. Ọlọ́run má sọ wá dẹlẹ́bọ. Gbogbo ẹni tí ó bá ní yẹ̀kín àmàdájú nínú ọkàn rẹ̀ sí Ọlọ́run ọba, gbogbo ọjọ́ tí ìpayà, ìpayín keke, ẹ̀rù, àyà jíjá ńjọ́ tó bá sọ̀kalẹ̀ sí i, àbí ń wá bùkátà kan nínú bùkátà ayé, kò sí nǹkan kan tí ó ronú kan tó tayọ Ọlọ́run ọba. Gbogbo ẹni tọ́lọ́run ọba bá dá lójú, àdúrà tí ń ṣe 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 látàìmọye ọdún tọ́lọ́run ò tí ì dẹ, tọ́lọ́run ò tí ì dá lóhùn, àbí tó dàbí gbà pé àdúrà ò tí ì gbà, àdúrà tí ń ṣe òun náà ni ó tún fẹ́ ṣe sí i. Táyà bá ní ó sì kírun kírun kírun, nǹkan ò yí padà fún ọ, ó kírun kírun kírun, ó lówó lọ́wọ́, ò bẹ́gbẹ́ pé ọ̀ọ́yà ṣe nǹkan míì, ọ̀ọ́yà ká lọ church, ọ̀dà mọ́ ọmọ pásítọ̀ kan tó lè ṣàdúrà fún ọ, ọ̀dà mọ́ wa mọ́ babaláwo kan dí ọmọkùnrin ò tó, kálukú náà ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀ ní o. Tí wọ́n bá ti fẹ́ wọlé bẹ́ẹ̀ sínú ọkàn rẹ, ọkàn rẹ ò ní gbà á, ọkàn rẹ ò ní gbà á nígbà támọ̀dájú Olúwa bá ń bẹ nínú ọkàn rẹ. Àmọ́ nígbà tí wọn náà bá ń gbé yẹ̀wò tó ń ṣe ṣákùṣákà pé àbí kò tó àyẹ̀wò ni, ṣe bó máa tọrọ àforíjì tó bá padà yá. Nígbà tó o bá ń ronú bẹ́ẹ̀, ìtumọ̀ rẹ̀ ni pé ẹ̀sìn rẹ, ìsìláàmù rẹ náà kò tí ì dógógó ìsìláàmù tó lè gbé lọ bọ́lọ̀, nítorí kò lámàdájú nú. Wọn lá nàbì sallallahu alayhi wa sallam nínú hadisi tí Huzaifa gbà wá, ó ní idha hazabahu amrun, tí ọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀ tó bá tóbi, tó bá dọ̀rọ̀ tí dorí yẹn kodò, ó wá ṣẹlẹ̀ sáà nàbì, fazi'a ila salah, kò sí ní tá nàbì ọkọ̀ọ̀kọ̀ ronú kan, irun ni, ẹ ṣáà jẹ́ nkọ́kọ́ yẹn náfìlà náà, ẹ jẹ́ yẹn náfìlà náà, ẹ jẹ́ yẹn náfìlà náà Ọlọ́run lánàá. Irun yẹn náà ni ó ronú kàn gẹ́gẹ́ bí solution. Irun tí wọ́n rí gẹ́gẹ́ bí problem ìgbésí ayé tiẹ̀, òun náà ní solution. Àìlámọ̀dájú Olúwa ní dọ̀ọ́lá àmú nínú ọkàn.
Lórí fàáyé pé bí ìràwọ̀ àtòrùn tí ìrìn àjò wọn bá pàdé tó bọ́ sí sẹ́ńtà kan náà síra wọn tí kùsùfù ṣẹlẹ̀, kí lásàrí lọ ṣe? Irun lànàbì sallallahu alayhi wa sallam fi lọ́lẹ̀ fún wa tó fi mójú ogun tá a bá ń jagun lọ́wọ́. Olúwa lóun fẹ́ ká tún kírun fóun. Yẹn ni pé gbogbo payà, gbogbo payín kékeré, gbogbo pírọ́blẹ́mù ayé pátápátá, wá solution rẹ̀ síbi irun, wá solution rẹ̀ síbi àdúrà. Asta'inu bis sabri was salah lọ́lọ́run wí. Ẹ wá ràn lọ́wọ́ látọ̀dọ̀ Ọlọ́run ọba pẹ̀lú òrùn, pẹ̀lú àwẹ̀, pẹ̀lú sàárà, nítorí pé ó ti gbàgbọ́ pé ń bẹ̀ lọ́lọ́run wà. Ó ní gbàgbọ́ pé àfi kó débò míì kó tó rọ́lọ́run. Ọlọ́run sì máa jẹ́ ọ níhò nítorí pé ìgbàgbọ́ rẹ ti wà ń bẹ̀. Àìwá ní àmọ̀dájú ní nfa káṣàdúrà kọ́ mọ́ gbà. Anabi ní ọdún Allah wa antum muqinuna bil ijaba. Bẹ́ẹ̀ bá ń pe Ọlọ́run ọba, ẹjọ́ dá yín lójú pé yóò dáhùn. Ẹjọ́ dá yín lójú. Nígbà tí ọba ti dájú, ogun tó fẹ́ lọ bá yẹn náà, àwọn náà sọ fún wọn pé tí ọba ti dá ọ lójú kò ní jẹ́ o, torọ́ kàn rẹ ní o ṣe pẹ̀lú jíjẹ rẹ̀, ọkàn rẹ ní o ṣe pẹ̀lú gbígbàdúrà rẹ̀. Tọkàn rẹ bá takú sọ́dọ̀ Ọlọ́run tí ò kúrò ńbẹ̀, ẹ̀ tọ́ takú síbẹ̀ pátápátá, ọmọ rí gbígbàdúà, á rí gbígbàdúà. Wọ́n ń pe sàábì ànábì kan ní Abu Malak, tí Anasu ọmọ Malik ló pìtàn rẹ̀ fún wa. Sàábì ànábì mi sallallahu alayhi wa sallam. Làdísì náà ń bẹ lọ́dọ̀ Alhafiz ibn Abi Dunya tó fi sínú tírà Mujabu Da'wa. Ó kó ìtàn àwọn tí wọ́n gbáyé ṣàdúà lọ́nà àrà, tọ́lọ́run sì wá dáhùn àdúà yẹn pẹ̀lú àmọ̀dájú Ọlọ́run, tí wọ́n ṣàdúà tán bẹ lọ́wọ́n ọba, tọ́lọ́run sì dá wọn lóhùn tó jẹ́ wọn níhò lẹ́ẹ̀kan náà. Ó wá kó jọ níwèé, ó pè ní Mujabu Da'wa. Níbẹ̀ ló ti pìtàn, ló ti sọ̀tàn sàhábẹ́ yìí tí Anasu ọmọ Malik sọ. Wọ́n ní sẹ́ni àjùlọ, ó jẹ́ nìkan tí kánà tajiran, ó jẹ́ nìkan tí máa ń ṣe tìjára, tí máa ń ṣe business. Yẹtẹ́jìrù bí máa ń làhú, àfọwọ́ rẹ̀ ṣe business wálì géèrè, àwọn èèyàn sì máa dáwó jọ fún pé tó bá ti ń travel lọ, gbélé yìí náà kó bá ń fi kún capital rẹ̀, èyí tí profit bá jẹ́ tẹ́ bá pa àjọmọ́ pín tẹ́ bá dé. Yìí máa kó owó àwọn èèyàn àtọwọ́ rẹ̀ náà ṣe business. Yadribu bihil afaq, yóò máa travel káàkiri láti ìlú kan lọ lúmi, ra ọjà ń bì kan lọ tà ń bì kan. Wàkánà nasikan, ó sì jẹ́ olùjọ́sìn, ìjọsìn mọ́ lára gan bó ṣe jólówó tó. Wàríàn, ó wá jálásà jẹ, kì í jẹjẹkújẹ, kì í jẹjẹkújẹ, kì í so jìbìtì. Fàkàràjà maratan, ó gbé ìrìn àjò business náà ni ó gbé jáde ńjọ́ kan. Falaqiyahu lisun, olè kan wá bá a pàdé lọ́nà. Muqanna'un bisilahin, kì í wá ṣọlẹ̀ abẹ́lé, kì í ṣọlẹ̀ alọ́nilọ́gbà máa yọ káàkiri. Olè tó mú idà dání, olè tó mú nǹkan olóró dání ni. Ẹ̀yẹn ni pé armed robber ni tó wà armed. Ó lè wá pàdé, ó lè wá sọ fún un pé ọ̀yá kódodo ti ń bẹ lọ́wọ́ rẹ̀ kalẹ̀. Ó gba gbogbo owó lọ́wọ́ ẹ̀. Ǹjẹ́ kó lè máa yẹ́yìn padà kọ́ mọ́ lọ, olè bá tún na àdá sí kó wọ́n ṣá. Ó ti gbowó lọ́wọ́ mi, só tún gbẹ̀mí ni? Ó lóun ọ̀pá ọ̀pá mi. Ọ̀dà, yọ̀ǹda fún mi kí n ṣe náfìlà araka mẹ́rin, yọ̀ǹda fún mi kí n ṣe náfìlà araka mẹ́rin. Tèmi àti ẹ bá bára wa nírú position bẹ́ẹ̀, ṣé àti ṣe náfìlà lókù tó ronú kàn sọlọ́n lókù tí ó tún lérò pọ́lọ́n lè là ó mọ́ nírú position bẹ́ẹ̀ tí wọ́n ti fẹ́ pa ọ́, tọ́dẹ̀ ti dájú pé kò sẹ́ni tí ó gbọ̀ ń bí? Àmọ́ nígbà tí ìdálójú Ọlọ́run bá wà, ìpè Ọlọ́run kù ẹ, Ọlọ́run ju ẹni tí ń bẹ wájú mi yìí lọ. Nígbà tí ó bá sí gbogbo ọ̀nà mọ́, ó sì máa rí i pé ọ̀nà ọ̀dọ̀ Ọlọ́run ọba sì wà ń ṣíṣí, mo sì lè kanlẹ̀kùn ẹ̀ kó sì fún mi, kì í pẹ́ jù, kò sí ní tágbára rẹ̀ ọ̀ká. Kò wá ní sí pé ó ti léètì nínú àdúrà, ó ṣe é, ẹ̀mí rẹ̀ bá ń bẹ́ ń bi pé yọ́ gbà, yóò sì gbà. Ó ní yọ̀ǹda fún mi kí n yan náfìlà rákà mẹ́rin. Tọ́ ní ṣe náfìlà rákà mẹ́rin, yàn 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 ká mọ̀ wò. Ó ṣàlùwàlá, ó sì yan náfìlà rákà mẹ́rin. Ànásù ọmọ Málíkì tí ń pìtàn, ó ní fàkánà min du'aihi fi akhiri sajdatin, ìgbà tó wá débi sùjúdù tí ó parí rákà ìgbẹ̀yìn rákà mẹ́rẹ̀ẹ̀rin yẹn, ó wá ṣàdúà. Àdúà tó ṣe ń jọ́ náà, wọn ló kí Ọlọ́run ọba pé yá Wadud, mo pè Ọlọ́run ọba, ọba onífẹ̀ẹ́, yá dhal arshil majid, ọba tó lálẹ́ araṣi tó tóbi, yá fa'ala lima yurid, as'aluka bi'azzika alladhi la yuram wa mulkika alladhi la yudam wa bi nurika alladhi mala arkana arshika an takfiyani sharra hadha lis, ya mughith aghithni, ya mughith aghithni. Ó wá wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ànásù ọmọ Málíkì ládùúà tó ṣe ń jọ́ náà ni ó wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ṣàdédé ni wọ́n rí ẹnìkan tí ń gun ẹṣin bọ̀ látọ̀ọ̀kan, tó ń tọ̀ ń wà nú aṣọ tó tuntun, ń gun ẹṣin bọ̀ látọ̀ọ̀kan, ó sì gbé àké ńláńlá dání, ó sì wá sí tòsí ẹni tó jẹ́ olè tó fẹ́ gbowó lọ́wọ́ òun, tó fẹ́ gbẹ̀mí òun yìí, ó sì gun palẹ̀ kan náà. Lòun wá ń bí pé, ah, bó lẹ́yìn ṣe jẹ́ ara, bó lẹ́yìn lẹ́yìn bí ó lẹ́sẹ̀ mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ ń bí tẹ́ fi rò pé ó yẹ kẹ́ wá rescue mi? Ó ní ana malakun min ahli sama ìsàbíà. Ó ní màláìkà ni mímí, kì í ṣe nìyẹn, màláìkà ni mímí, kì í ṣe nìyẹn, sánmà kẹrin mò ń ti ń bọ̀ wá. Dàá tàbí du'a ikal awwal, nígbà tó ṣàdúrà rẹ̀ lákọ̀ọ́kọ́, fasumi àtìlẹ̀ àbíwábi sàmà ìkàkà, nígbà tó ṣàdúrà àkọ́kọ́ tó kọ́kọ́ wí gbólóhùn tó wílẹ̀ kan tí mo kà yìí, Nígbà tó wí nílẹ̀kùn sánmọ̀ kínní, wọ́n sì ń gbọ́ kókókó níbẹ̀. Summa da'awta bi du'aika thani, ẹ̀kejì tó tuntun wí, fasumi àtìlẹ̀ ahli sama ìdọ́jà, wọ́n ń gbọ́ ariwo ní sánmọ̀ pé ẹrú kan ń pe Ọlọ́run ọba ní kíkankíkan tá a gbọ́dọ̀ dá lóhùn. Ìgbà tó wàá wí lẹ́ẹ̀kẹta, ẹ wọ́n wá pa mí láṣẹ pé kí n wá jí ọ níhò, kí n wá gbà ọ nínú situation tó wáyé. Anas ọmọ Málíkì ní ẹ lọ́ọ́ mọ̀ anna man tawadda'a, gbogbo ẹni tó bá ṣàlùwàlá, wa salla arba'a raka'atin, tó kírun raka mẹ́rin, wa da'a bi hadha du'a, tó ṣe irú àdúrà tọkùnrin yìí ṣe yìí, ustujiba lahu makruban kana aw ghayra makrub, Ọlọ́run ó dá lóhùn. Ẹ ó wà nínú ìṣòro, kò sí nínú ìṣòro, ní tó bá ṣe irú àdúrà wọn, òun náà rí dá lóhùn bí ọkùnrin ìjọsìn ṣe rí dá lóhùn. Àmọ́ àmọ̀dájú ní Ọlọ́run ṣe pàtàkì. Ọkùnrin tó rí dá lóhùn, Abu Malaki tó rí dá lóhùn, ọmọ Ọlọ́run dájú. Ẹ̀ ń kó wà nínú irú situation yẹn, ronú kan lọ́hùn wò ní wà ń bẹ̀ kó rò pé Ọlọ́run ló tún kù tá a tún mọ̀ pé ìwọ ní wà nínú irú situation bẹ́ẹ̀ kó túrò pàdúrà lè ṣàǹfààní mọ́. Ẹni tọ́kàn rẹ̀ bá mú Ọlọ́run pẹ́kípẹ́kí, kò ní pẹ́ kò ní jìnnà tí bá ń pín Ọlọ́run pé Olúwa kọ́lọ́run tó máa dá lóhùn. Gbogbo ẹni tí bá ń ṣe iyèméjì sí Ọlọ́run ọba, táwọn àmì Ọlọ́run ọba ọba dá lójú, bẹ́ẹ̀ fi ẹgbẹ̀rún ẹ̀rí hàn, kò ní tẹ́ lọ́rùn. Nígbà tí ntí ọmọ retí ni pé kó wọn ṣàrọ̀ Ọlọ́run sójú. Àwọn kèfèrí sọ bẹ́ẹ̀ fún Anabi sallallahu alayhi wa sallam, tọ́lọ́run ń sọ̀rọ̀ wọn nínú Suratul Baqara. Wa qala alladhina kafaru lawla yukallimuna Allahu aw ta'tina aya. Wọ́n ní èyí ṣe tọ́lọ́run ọba wa náà sọ̀rọ̀ fúnra wa tó fi wá jẹ́wọ́ ní rán sí wa, kò bá máa bá wa náà sọ̀rọ̀ direct náà, ṣùgbọ́n òun ló dá wa. Lawla yukallimuna Allah, kò bá dẹ̀ bá wa náà sọ̀rọ̀, aw ta'tina aya, bí ọba tí a lè bá wa sọ̀rọ̀, kó fún wa ní àmì kan tá a máa rí látọ̀dọ̀ rẹ̀ báyìí. Ọlọ́run wa ní qad bayyana al-ayati liqawmin yuqinun. A ti ṣàlàyé àwọn àmì tó pọ̀, a ti ṣàlàyé ọ̀rọ̀ tó pọ̀ fáwọn tó fẹ́ nígbàgbọ́ àti àmọ̀dájú nínú Olúwa. Ìyẹn ní pé gbogbo èyí tá a ti ṣàlàyé náà ti tó lámì fẹ́ni bá fẹ́ mọ àmọ̀dájú nínú Ọlọ́run. Bọ́lọ́run bá dá wa lójú, a ṣàdúrà, kò ní pẹ́ tí ó fi gbà. Àdúrà wa ti ń pẹ́ kó tó gbà, àmọ̀dájú wa ló kéré. Ìkànnù àwọn àfa ẹ̀sìn tí wọ́n ti lọ, kí n fi ìtàn rẹ̀ parí ọ̀rọ̀, wọ́n ń pè ní Haywatu ibn Shurayh. Àfa aládìsí ni, àfa ńláńlá ni nínú Islam. Abdullahi ibn Wahb ló pìtàn rẹ̀. Ó ní kánà mujaba da'wa, ó jẹ́ nìkan tí ó bá ti ṣàdúrà kété tó bá bẹ lọ́run náà lọ́lọ́mọ gbàdúrà rẹ̀. Ó dẹ̀ jẹ́ nìkan tí jíjẹ múmu rẹ̀ ò tó nǹkan, aláìní ni. Bó ṣe wá jẹ́ aláìní tó yẹn, ó wá lawọ́. Wọ́n ní ọrẹ ń ta àwọn lọ́balọ́ba tọ́ táwọn lọ́balọ́ba máa bùn wọ́n pé ẹ lọ́ọ́ fàfà alágbájá ní owó yìí. Ọdọọdún tí wọ́n bá ti gbowó ńláńlá wá fún bẹ́ẹ̀, kò ní kúrò ní location tí wọ́n ti gbowó fún yẹn, tó yẹn ó ti tán, yóò pín tán lẹ́ẹ̀kan náà. Àmọ́ wá ní karama kan tọ́lọ̀ máa ṣe fún yẹn. Haywatu ibn Shurayh, hafa aládìsí tó gbajúmọ̀ ni. Gbogbo ìgbà tó bá ti wọ́n sì túnà dinar lówó ọ̀hún, owó náà dinari sí 60 dinar ní owó tó dẹ̀ ń pè ní dinari nígbà náà, currency náà, currency tí ó ní value ńláńlá ni. So owó náà tó bá ṣe iye owó tí ó wọ millions ni, owó tí ó wọ millions ni, yóò ha lẹ́ẹ̀kan náà. Lẹ́ẹ̀kan náà tó bá ti distribute rẹ̀, tó bá ti délé lábẹ́ ẹ bẹ́ẹ̀ ibùsùn rẹ̀, yóò sì bá déédéé owó tó distribute yẹn, yóò bá ń bẹ̀ padà. Bí ṣe máa wá ṣe ń gbogbo gbà ní, tó bá ti distribute ẹ̀ tán, yóò tún bá nù ilé padà. Ó bá distribute ẹ̀ tán, yóò bá nù ilé padà. Bó ni wọ́n á ń ṣe mírèkù ní àbójópìdán ní àbójẹ́ kinní kan, ọmọ àbúrò bàbá rẹ̀ kan wọ́n wá ní èmi náà fẹ́ ṣe bó ṣe ń ṣe yìí, mo fẹ́ ṣe gbogbo tí mo nínú property, mo fẹ́ fi ṣe sàárà lẹ́nìí, kí n wá wò bóyá bá tèmi náà lábẹ́ bẹ́ẹ̀dì àbí ní bá lábẹ́ bẹ́ẹ̀dì. Ló bá ṣe sàárà, ìgbà tí ó délé kọ̀ bá nǹkan kan lábẹ́ bẹ́ẹ̀dì ń tiẹ̀. Lọ́wọ́ bá háíwà ìyẹn àfa yìí pé bó ló jẹ́, kí ni àṣírí tiẹ̀, ṣọ́ ọmọ fi dán kún ni àbí kí ni ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Sàárà ló ṣe, sàárà lèmi náà ṣe. Háíwà ni ana ataitu rabbi bi yaqin, nígbà tèmi bá ṣe sàárà tèmi, àmọ̀dájú Olúwa ló mú mi ṣe é. Wa anta ataitahu bi tajruba, ìgbà tí wò ó ṣe tiẹ̀, ó fẹ́ fi dán lọ́wọ́n ọba wò ni. Kìí ṣe pé òfin fẹ́ dọ̀fẹ́ ṣe sàárà, àánú tálíkà lọ́wọ́ aṣọ ìfẹ́ tálíkà ló ní débi pé jẹ́ ń ṣàánú fọ́mọlà kejì nǹkan ló gbé ọ ṣe sàárà, orí tèmi ń ṣe, ìwọ náà wá fẹ́ dán lọ́wọ́n ọba wò kó owó bí kinní yẹn ṣe ń work. Ẹ̀hẹ́n, tẹ́jìrìbà ló mú ọ ṣe, yẹ̀kínù làá fi máa rí gbígbàdúà, àmọ̀dájú nínú Olúwa tó bá strong làá fi máa rí gbígbàdúà. Kìí ṣe tàn àgbélẹ̀ ìtàn tó gbajúmọ̀ láwùjọ aláàfáà nìtàn yìí o. Gbogbo ìgbà bá ti ṣe sàárà, yọ bọ́ owó yẹn padà lábẹ́ bẹ́ẹ̀dì. Ó bá ti ṣe sàárà rẹ̀, yóò tún bọ́ owó yẹn padà lábẹ́ bẹ́ẹ̀dì rẹ̀. Ìmáàmù Zahabi pìtàn náà nínú Siyaru Alami Nubala. Gbogbo ẹni tọkàn rẹ̀ bá mú Ọlọ́run ọba tímọ́tímọ́, tọkàn rẹ̀ bá trust Olúwa tímọ́tímọ́, yóò máa rí ìlọ́po dáadáa, yóò sì máa bá Ọlọ́run ọba níbi tó bá fọ Ọlọ́run ọba sí. Anabi sallallahu alaihi wasallam, Ọlọ́run ní ana inda dhanni abdi bi, ibi tẹ́rù mi bá fi mí sí, tó bá rò sọlọ́run, tó bá rò lónìkẹ́, ó sì máa bá a lónìkẹ́. Tó bá rò lọ́ba tí máa gbàdúrà, yóò sì máa gbàdúrà rẹ̀. Tó bá dá ọ lójú, ó sì máa bá a pàdé ní gbogbo ìgbà.
Àmọ́ bá jẹ́ sí pé ṣàkùṣàkà ẹja sìn díẹ̀ díẹ̀, ọmọkùnrin ò tó ẹja tẹsẹ̀ lé bọ̀rọ̀ yìí, iná ló fi ń sin lọ́wọ́n ọba. Níjọ́ tó bá pè náà, kò ní dàbí ìgbà pé ń bẹ, nítorí kò ní dán lóhùn. Nínú fíkọ̀ àti yẹ̀kínù tá a gbọ́dọ̀ ní sọ́lọ́run ní pé gbogbo òfin tọ́lọ́run bá wá ṣe, kó máa dá wa lójú pé orí ń bẹ ń bẹ fún wa. Ọlọ́run ò gbọ́dọ̀ ṣòfin fún wa kó máa wá ro wá lójú pé ká máa wá rò pé àbọ̀ tàn wá ni, àbí ká máa rò pófin kan bẹ tó lóore ju òfin Ọlọ́run ọba lọ. Ọlọ́run ọba sọ ní Suratul Maida àyà 50 pé afa hukmal jahiliyyati yabghun, sófin burúkú, òfin àìmọ̀kan, òfin ìgbà àìmọ̀kan ni wọ́n ń fẹ́ ni, òfin alábòsí wọ́n ń fẹ́ ni. Waman ahsanu minallahi hukman liqawmin yuqinuna. Ẹni bá má mọ̀ dájú Olúwa, kò sẹ́ni tí ó mọ̀fin ṣe lójú rẹ̀ tó Ọlọ́run ọba. Ẹni tọ́lọ́run ọba bá dá lójú, tọ́lọ́run bá sọ fún pé ṣe dáadáa sóbi méjèèjì, òun ò ní dé kó ní àwọn ìyá alájà tèmi ọmọ wa òkè fa, àwọn Alájì wọ ọmọ dá báwọn fa, wọ́n máa sá fún bàbá rẹ̀, máa sá fún ìyá rẹ̀, kó nítorí wọ́n ṣẹ̀wọ̀n, àjẹ́nìyá àwọn bàbá àwọn ṣẹ̀wọ̀n nígbà tó ń wà ní kékeré. Òfin tọ́lọ̀ ń ṣe yẹn nígbà tó ti lóore wà ń bẹ̀, ò ní torí bọ̀ kó sórí ibú ń bẹ̀. Àbẹ́ nígbà tí Ọlọ́run ní òun ṣe ọtí mímu léèwọ̀, àwọn aláwọn kan sọ pé benefit kan bẹ lára ọtí mímu, àwọn àgbo kan bẹ àfi kí wọ́n fọtí kì í fún ọ, ẹni ló lè fi sara rẹ lóore, kó o sì wá rò pé oore kan bẹ ń bi nǹkan tọ́lọ̀ ní ọmọ ṣe. Gbogbo tọ́lọ̀ bá ti ṣe lófin pátápátá, ó yẹ kó sinlẹ̀ nínú ọkàn rẹ pé níbẹ̀ lóore wà, má débẹ̀ kò sóore ń bẹ̀ ni. Tọ́lọ̀ bá ní mo tilẹ̀kùn yẹ má débẹ̀, aburú àtàgbà kò ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn ọba, àwọn scientist ọba àdélé nìkan ní àwọn benefit kan ní bẹ lára ẹlẹ́dẹ̀ kíní kan, àfi kíyàn jẹ ẹlẹ́dẹ̀ kó tó lè ní kíní kan lára. Ó yẹ kí wọ́n gbàgbọ́. Ọmọ sáyẹ́nsì kó jòkó lọ́kàn rẹ̀ pé ńgbà tọ́lọ́run ti ní àmọ́ débẹ̀ yìí, kò lè sóore ńbẹ̀. Ọlọ́run ní asokùn ẹbí papọ̀, ìwọ ní àwọn fámìlì tiẹ̀ ọ̀dà. Nígbà tó o bá ta kété yẹn, àgbákò kan bẹ tí ó padà sí ọ. Nígbà tọ́lọ́run ti ní ẹ má ta kété sẹ́bí yẹn, àgbákò kan bẹ ńbẹ̀ ni. Ọlọ́run ní ẹ má pidán, ẹ yé mọ́ lẹ́bi abracadabra, mọ́ dáwọ́rú, mọ́ tójúbọlé káàkiri. Ọlọ́run ní a má ṣe, tíyẹn bá ṣe yọ padà kàn àgbákò ńbẹ̀ ni. Ẹni bá ti trust Ọlọ́run ọba paríparí, gbogbo òfin tọ́lọ́run ọba bá ṣe yọ máa dá lójú pé oore ní ó wà ńbẹ̀, oore ní ó wà ńbẹ̀, kò ní í sábúrú ńbẹ̀. A ní sin lọ́wọ́n ọba ká ṣàbámọ̀, a ní sin lọ́wọ́n ọba ká sórí ibú ńbẹ̀. Eléyìí náà ti tó wa. Ọlọ́run jẹ́ aṣọ pọ̀lọpọ̀ jímọ̀ láyé. Ẹ má gbàgbé láti ṣàṣàlájù tó pọ̀ fún Anabi sallallahu alayhi wa sallam káyọ̀tì lọ jímọ̀. Ọlọ́run fún wa ní yẹ̀kín, fún wa ní àmọ̀dájú, fi wá sínú àwọn alul yẹ̀kín, fi wá sínú àwọn alul yẹ̀kín, fi wá sínú àwọn alul yẹ̀kín. Ọlá subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.